Onídúró mi, ẹ ṣeun. Onídúró mi, ẹ ṣeun púpọ̀. Onídúró mi, ẹ ṣeun. Onídúró mi, ẹ ṣeun púpọ̀. Ojú ènìyàn ló dúró mi wọ́n ti máa ṣe é. Onídúró mi, ẹ ṣeun.
Kábíyèsí Ọlọ́run àgbà alápá ńlá tó solé ayé rọ̀, kìnìún ẹ̀yà Júdà, gbanigbani lọ́jọ́ táyé bá kọni sílẹ̀. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè náà ni mo tún dé kàbí èbó fẹ́ ní ọkọ̀ sọlẹ̀. Mo dé síwájú ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá kò tó òjíire, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá. Olódùmarè ó ṣé o ní gbogbo ọ̀nà. Ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé Olódùmarè tún ń fún wa lẹ́nu ọpẹ́, ó ń fún wa lẹ́nu ìyìn. Ẹ̀yin bọ́jọ́ ṣe ń mọ́, bọ́jọ́ ṣe ń gorí ọjọ́, bẹ́ẹ̀ lolódùmarè tún ń ṣe oore mọ́ni gbàgbé fún wa nílé ayé tó. Èyí ló mú mi lọ kàṣà, ó mú mi fò sọ́dọ̀ ọ̀rẹ́ mi àti ìgbà ìwé wá, ọ̀rẹ́ mi àtàtà. Wọ́n pẹ̀ ọ́ ní Mr and Mrs. Ẹ̀yin méjèèjì ni àtọkọ àtìyàwó, tó rẹ́yìn méjèèjì lẹ́ ń ṣe nǹkan. Ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ẹ̀yin bẹ́ẹ̀yàn bá ṣègbéyàwó, bọ́ bá lo ọdún 11 gbáko nínú ìgbéyàwó tí ò sí wàhálà, tí ò sí dààmú, ẹ̀yìn tọ́lọ́dùmarè sì tún ń ṣe gbogbo ohun tó ń ṣe fẹ́ dá nílé ayé, tọ́lọ́dùmarè tún ń ṣe fún wọn, tá a fọmọ ṣàwátì, tá a fàyà ṣàwátì, tá a fọkọ ṣàwátì. Ẹ dákun, gbogbo ojú tí ń wò mí, ẹ̀yìn ó yẹ ká máa fìbà fògo fọlọ́dùmarè ni. Ẹ̀yìn Mr and Mrs Dáre Dámiláre Tèmídayọ̀ Olúṣọlá, àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ẹ̀yìn ọ̀pọ̀ ọdún 11 báyìí gbáko tẹ́ ẹ ti jọ wà papọ̀ gẹ́gẹ́ bí ọkọ àtaya tá a ti so yín pọ̀. Èyí nù ní pé ẹ̀ ń ṣe 11th years wedding anniversary yín. Ẹ̀yìn àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ẹ̀yìn kèé sì tún ṣe anniversary nìkan, a tún ṣe ayẹyẹ ọjọ́ bímọ, ọjọ́ bíi Mr Dámiláre Tèmídayọ̀. Àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ohun ayọ̀ ayọ̀ náà láàmú bára wa ṣe. Ọjọ́ méjì síra wọn náà ni. Tí wedding anniversary jẹ́ ọjọ́ kẹjọ nínú oṣù kẹta. Gbogbo ọjọ́ kẹjọ nínú oṣù kẹta pátápátá náà là ń ṣe ìrántí pé ẹ pé ọdún lẹ pé ẹ tún lé ọdún kan sí nínú ìgbéyàwó. Ṣùgbọ́n tọdún tòní tẹ́ ẹ ṣe ní nǹkan bí ọjọ́ 3 sẹ́yìn, ó yẹ kí n ti jáde fún yín tẹ́lẹ̀ láti bá yín yọ̀, àmọ́ ó náwọn rìn kan àbí méjì tá a rìn. Má bínú pé mo pẹ́, ẹ dákun. Gbogbo ọjọ́ kẹjọ nínú oṣù kẹta pátápátá ní gbogbo ọdún lẹ́ẹ̀mọ́ ṣe anniversary yín náà lẹ́sìn máa ń ṣe. Ẹ̀yìn lágbára Ọlọ́run, àárín yín ò ní dàrú. Èso tó Olódùmarè ti fi sáàárín yín, èso náà ò ní kan, kò sì ní bàjẹ́. Bọ́ bá tásìkò láti máa jèrè ọmọ ẹ̀yin méjèèjì, kódà wọn ò ní fi kankan nu yín ṣàwátì láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin abiyamọ ayé o, gbogbo ẹ̀yin abiyamọ ayé, gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ̀tẹ̀ ẹ̀yin abiyamọ ọ̀run pátápátá, ẹ dákun, ẹ bá ń fàdúrà sí ọ̀rẹ́ mi àtàtà àti aya rẹ̀, Mr and Mrs Dámiláre Tèmídayọ̀ Olúṣọlá. Ẹ bá mi fàdúrà sí wọn wípé ẹ̀mí tó ṣe tọdún ní á ṣe tẹ̀mí láṣẹ Èdùmàrè. Ẹ̀yìn ọjọ́ bíi yín náà, Brother Dáre ni mo ọ́ pè yín. Ẹ̀yìn Brother Dáre, gbogbo ọjọ́ kẹwàá pátápátá nínú oṣù kẹta gbogbo ọdún pátápátá náà lẹ́ ń ṣe ayẹyẹ ọjọ́ bí yín pẹ́ tún lé ọjọ́ kan sí lókè èèpẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Gbogbo ojú tí ń gbọ́ mi láṣẹ Èdùmàrè, ojú yín ọ̀ní relédè yín, etí yín ọ̀ní fàyà pẹrẹgẹdẹ bí owó aṣọ láṣẹ Èdùmàrè. Ọkọ̀ tí wọ́n so mọ̀ ìrìbò mọ́kànmọ́ ní gúnlẹ̀ síta ọ̀dọ̀ yín. Ẹ dákun, ṣe mọ̀ pé bá a bá nà kankan sọ́mọ làkejì, gbogbo mẹ́rin tó kù ń padà bọ̀ lọ́wọ́ bá ní. Ẹ̀yin ẹ dákun, ẹ bá nà ká sí Brother Dáre, ẹ bá ń ṣàdúrà fún pé ẹ̀mí ẹ̀ tó rọ́jọ́ tòní àrítẹ̀mí tayatọmọ nínú owó, nínú ọlá, àìkú baálé ọ̀rọ̀. Ẹ kú ayẹyẹ ọjọ́ bí, ẹ sì kú ayẹyẹ 11th wedding anniversary yín. Ẹ̀yìn láṣẹ Èdùmàrè, wàhálà àti ìdààmú ọmọ ní wọlé yín. Gbogbo èso ọmọ tó Lódùmarè fún yín, Olódùmarè ọba yín tọ́jú wọn. Tọ́ba tásìkò tẹ́ ẹ mọ̀ jẹun ọmọ, akókòrò ọmọ ní mú yín lẹ́nu. Ẹ̀yìn láṣẹ Èdùmàrè. Brother Dáre, Mr and Mrs ẹ̀yìn Dámiláre Tèmídayọ̀ Olúṣọlá, Ẹ kú ayẹyẹ ọjọ́ bíi tòní lọ́jọ́ 10, ẹ sì tún kú ayẹyẹ ti pé ìgbéyàwó yín pé ọdún 11 gbáko. Yóò pé 20, yóò pé 30, yóò pé 40, yóò pé 50, yóò pé 60, 70, 80, 90, 100. Ẹ jẹ́ ṣé ń dádúrà bí mọ́ dádúró 110, 120. Ẹ pẹ́ láyé, ojú yóò ní rí bí kò ní rí dààmú, kò ní rí wàhálà láṣẹ Èdùmàrè. Happy birthday to you, Brother Dare. Long life and prosperity. Igba ọdún ìṣẹ́jú kan ní láṣẹ Èdùmàrè. Ẹ dákun, ẹ jẹ́ ń jó díẹ̀, jẹ́ ń fẹsẹ̀ rájò.
Onídúró mi, ẹ ṣeun. Onídúró mi, ẹ ṣeun púpọ̀. Bó ṣe mi ò lójúrò mi, wọ́n ti máa ṣe dúró. Onídúró mi, ẹ ṣeun púpọ̀. Onídúró mi, ẹ ṣeun. Onídúró mi, ẹ ṣeun púpọ̀. Ó ṣe nìkan ló dúró mi, wọ́n ti máa ṣe dúró. Onídúró mi, ẹ ṣeun. Ọlọ́run, onídúró mi, ẹ ṣeun. Onídúró mi, ẹ ṣeun.